Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àsìkò yìí níbi tẹ̀tí náfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń sójú ìròyìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn ṣáájú ẹgbọ́n kókó tó sì nínú ìròyìn náà. Wọ́n ti ṣèkìlọ̀ ìbà ìṣèjọba jẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ń pè fún yíyọ Fubara kúrò nípò. Àjọ EFCC tún ti rọ́wọ́ tó àwọn 20 àwọn tó jẹ́ alágbàṣe iṣẹ́ eléyìí tí wọ́n lọ́wọ́ nínú kíkó owó tó tó bílíọ̀nù 7.5 náírà jẹ láti ọwọ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò NSCDC. Ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé gbajúgbajà òṣèré orí ìtàgé arábìnrin kan tó kópa nínú eré àgbéléwò New Masquerade ti jáde láyé. Àjọ DSS yan àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ ti rọ́wọ́ tó gbajúgbajà ẹni tó ti fìgbà kan jẹ́ olórí àwọn ọlọ́kọ̀ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Auxiliary. Arákùnrin kan ti jẹ́wọ́ bó ṣe ṣekú pa arábìnrin tó yàn ní àlè tí wọ́n máa ń pè ní sugar mummy látàrí owó tó tó 20,000. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lánàá òde òní yìí ní ìṣèjọba ìpínlẹ̀ Rivers ló ti bẹ̀rẹ̀ sí ní ké gbàǹjarè lórí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ adelé alága fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún tó sọ bó ṣe ń pe ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún láti yọ gómìnà Siminalayi Fubara kúrò nípò, tí wọ́n sì ṣàpèjúwe eléyìí gẹ́gẹ́ bí ìbà ìṣèjọba jẹ́ ní ìpínlẹ̀ Rivers. Ẹni tó jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìkànsíra ẹni ní ìpínlẹ̀ ọ̀hún, Joseph Johnson, níbi ìfọ̀rọ̀wérọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ìlú Port Harcourt ló sọ wípé gómìnà ọ̀hún náà ni kò ní gba ẹnikẹ́ni láàyè láti bà ìṣèjọba rẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ pẹ̀lú òun náà ni ẹni tó jẹ́ aléwájú fún àwọn aṣáájú gbogbo ní ẹkùn Niger Delta, èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Pan Niger Delta Forum, yún olóyè Edwin Clark àti àwọn ọ̀tọ̀kùlúùlú míì ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn aṣòfin ọ̀hún náà láti yọwọ́ ara wọn kúrò nínú bíbá ìṣèjọba ìpínlẹ̀ ọ̀hún náà jẹ́. Ẹni tó jẹ́ adelé alága nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ ọ̀hún, olóyè Tony Okocha, ṣáájú lọ́jọ́ ìṣẹ́gun àná yìí, òun náà ló ti pe àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà wípé tí wọ́n jẹ́ olóòótọ́ sí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúùlú ilẹ̀ wa, ìyẹn Nyesom Wike, wípé kí wọ́n pawọ́pọ̀ kí wọ́n sì yọ gómìnà Siminalayi Fubara kúrò ní ipò ilé tí ó wà. Ní ìtẹ̀síwájú ìtọpinpin eléyìí tí àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kúmọkùmọ, ìyẹn àjọ EFCC, tó ń tọpinpin lórí àwọn owó kan èyí tí wọ́n kó jẹ nínú ẹ̀ṣọ́ aláàbò NSCDC tí wọ́n rọ́wọ́ tó àwọn mẹ́fà tẹ́lẹ̀ wàyé, wọ́n ti rọ́wọ́ tó àwọn ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà tí wọ́n tó 10 tí wọ́n ní wọ́n náwó nínú kíkó owó tó tó bílíọ̀nù 7.5 jẹ. Bákan náà ni wọ́n tún ti rọ́wọ́ tó àwọn agbaṣẹ́ṣe 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n náwó nínú kíkó owó ọ̀hún náà jẹ. Ẹni tó jẹ́ alága fún àjọ EFCC, Ọlá Olúkóyèdé, ní ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2024, òun náà ló ti kọ ìwé àgbélẹ̀kọ fi ránṣẹ́ sí ẹni tó jẹ́ adarí àgbà fún ẹ̀ṣọ́ aláàbò NSCDC ọ̀hún bí ó ṣe ń pe àwọn mẹ́wẹ̀ẹ̀wá tó jẹ́ ìkan lára àwọn ọ̀gá àgbà nínú àjọ NSCDC ọ̀hún láti béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí ìwé àpilẹ̀kọ tó fi ránṣẹ́ náà ni wọ́n ní àǹfààní láti bẹ̀rẹ̀ ìtọpinpin àti ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún náà láti ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2024 àti síwájú sí i. Àwọn ọ̀gá àgbà tí wọ́n ti fi ọwọ́ òfin gbé láti béèrè ìtọpinpin ọ̀rọ̀ bí ọ̀rọ̀ owó náà ṣe jẹ́ nínú ẹ̀ṣọ́ aláàbò NSCDC òun náà ni Victor Ọlánrewájú Fáyẹmí, Anthony Akpan, Patrick Babatunde, Comfort Danladi, Akibi Michael, Umaru Usman, Adéwálé Kúkọ̀yí, Joseph Ajayi àti arábìnrin Aa Jonathan pẹ̀lú Paul Afẹ́ta.
Òun náà ni àjọ EFCC ni wọ́n ti kọ̀wé ránṣẹ́ sí láti bi wọ́n léèrè bí wọ́n ṣe náwó nínú kíkó owó tó tó bílíọ̀nù 2.5 jẹ. Gbajúgbajà òṣèré eré àgbéléwò tí orúkọ rẹ̀ ń jẹ́ Madam Elizabeth Evoeme, tí gbogbo èèyàn mọ̀ sí Ovularia, òun náà ni ó ti jáde láyé. Arábìnrin ọ̀hún náà ni ó kópa nínú gbajúgbajà eré àgbéléwò kan tí wọ́n pè ní New Masquerade, tó jáde láyé ní ẹni ọdún 81 nígbà lẹ́yìn ìgbà tí ó pé ọdún 4.5, èyí tí wọ́n ti kéde ikú rẹ̀ tẹ́lẹ̀ rí ní ọdún 2019, ṣùgbọ́n tó jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Gẹ́gẹ́ bí ìròyìn tó wá tọwọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ jáde ní ìlú Port Harcourt ní ìpínlẹ̀ Rivers, òun náà ni wọ́n sọ wípé arábìnrin ọ̀hún ló jáde láyé, tí wọ́n sì fi tó àwọn akọ̀ròyìn létí ní oṣù tí a wà nínú rẹ̀ yìí lánàá òde òní yìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ti rọ́wọ́ tó ẹni tó ti fìgbà kan jẹ́ alága fún àwọn ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yun Ọ̀yọ́ State Park Management, Mukaila Lamidi, tí gbogbo èèyàn mọ̀ sí Auxiliary, èyí tí wọ́n ti kéde wípé wọ́n ń wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n rọ́wọ́ tó Auxiliary ní iléègbé rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná níbi kan bíi aago 4 ìrọ̀lẹ́ ní iléègbé rẹ̀ tó wà ní agbègbè Olódó nílùú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìdí tí wọ́n fi rọ́wọ́ tó òun náà ni ò tí ì fi hàn kedere fún àwọn akọ̀ròyìn, ṣùgbọ́n látara àwọn ìfọ̀rọ̀wérọ̀ tó ní pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n kọ̀ láti fi orúkọ wọn léde, òun náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ yìí náà ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Auxiliary bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ní ọjọ́ 4 oṣù karùn-ún tá a wà nínú rẹ̀ yìí, níbi tó ti ń sọ̀rọ̀ kòbákùngbé sí arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ṣèyẹ Fámojúrò, eléyìí tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn olóòótọ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yan gómìnà Ṣèyí Mákindé, tó sì sọ̀rọ̀ wípé Fámojúrò òun náà ni yóò sì padà fi ìlú Ìbàdàn sílẹ̀ fún òun padà sí Iléṣà eléyìí tí ó ti wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní oṣù karùn-ún ọdún tó kọjá lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, tó tún àwọn ìgbìmọ̀ tí ń ṣàkóso àwọn ọlọ́kọ̀ tó tún wọ́n ká, tó sì ní kí Auxiliary kó lọ gbélé, kí àwọn ẹlòmíràn kó sì bọ́ sí orí àlééfà, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ ilé tó fẹ́ fa ìdààmú àti wàhálà sí ìlú Ìbàdàn náà ni wọ́n sọ pé ó ṣeéṣe kó jẹ́ láti ọwọ́ Auxiliary ló ti wá. Wàyé, àjọ DSS ìyún àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ti rọ́wọ́ tó Lámìdí Auxiliary nílùú Ìbàdàn. Afurasí apààyàn kan tó gbẹ̀mí lẹ́nu arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Glory Akpako ní ìpínlẹ̀ Delta, torúkọ tí ń jẹ́ Apoveta School, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé bí ó ṣe ṣekú pa arábìnrin ọ̀hún náà, tó sì gún ní ọ̀pọ̀lọpọ̀ ààyè ní àgọ́ ara rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ lórí àwo fọ́nrán eléyìí tí ikọ̀ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, Bright Edafe, lọ́jọ́ ajé Monday ló ṣàlàyé bí àfúrásì ọ̀hún náà bó ṣe ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà. Àfúrásì ọ̀hún náà ló ṣàlàyé wípé ìjà ló bẹ́ sílẹ̀ láàrin òun àti olóògbé, pé olóògbé arábìnrin ọ̀hún náà ni òun yàn ní àlè, ṣùgbọ́n tó jẹ́ arábìnrin tó dàgbà jù òun lọ, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì máa ń pè ní sugar mummy. Ó ní ọ̀rọ̀ owó eléyìí náà ni ó dá wàhálà sílẹ̀ láàrin òun àti arábìnrin ọ̀hún náà, pé òun tọ́jú owó tó tó 100,000, ₦100,000 sí i lọ́wọ́ láti bọ́ òun tọ́jú rẹ̀, ṣùgbọ́n lásìkò tí òun nílò owó ọ̀hún náà ló kọ̀ láti fún òun. Nígbà náà ni òun dúnkokò mọ́ wípé òun yóò ṣàlàyé ìbáṣepọ̀ tí ń bẹ láàrin òun àti rẹ̀ fún ọmọ rẹ̀ ọkùnrin. Nígbà náà ni arábìnrin òun náà tún dúnkokò mọ́ pé bó bá ṣàlàyé, òun ò ní fún ní owó ọ̀hún náà. Aáwọ̀ ló bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì tí arákùnrin yìí fi mú ọ̀bẹ tí ń bẹ ní ọwọ́ rẹ̀ tó sì fi gún arábìnrin Glory Àpapọ̀ yìí ní ọrùn àti apá pẹ̀lú ikùn. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Tẹ́ bá ní nǹkan tàbí èkejì tí ẹ fẹ́ bá wa sọ fún ìpolówó ọjà, ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lórí ojú àmóhùnmáwòrán yìí. Yóò ṣe ṣe kí a tún máa lọ ẹ̀jẹ̀ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC láti má ba ìṣèjọba jẹ́ ní ìpínlẹ̀ Rivers bí wọ́n ṣe ń pè fún yíyọ gómìnà Fubara kúrò nípò. Àjọ EFCC tí ń gbógun ti ṣíṣowó ìlú kúmọkùmọ tún ti rọ́wọ́ tó àwọn 10 nínú ẹ̀ṣọ́ aláàbò NSCDC pẹ̀lú àwọn agbaṣẹ́ṣe tí wọ́n tó 20 nínú nínáwó nínú kíkó owó tó tó bílíọ̀nù 7.5 náírà jẹ. Gbajúgbajà òṣèré tíátà ní tí orúkọ rẹ̀ jẹ́ Ovuliara ló ti gbẹ́mìí mì. Ẹ̀ṣọ́ aláàbò DSS tọ̀tẹlẹ̀múyẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti rọ́wọ́ tó arákùnrin kan tó ti fìgbà kan jẹ́ alága fún àwọn tí wọ́n ṣe àmójútó àwọn ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Auxiliary. Arákùnrin kan lọ́wọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta ló ti tó bó ṣe ń jẹ́wọ́ bó ṣe ṣekú pa ṣúgà mọ́mí rẹ̀. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba lọ fún ti ọ̀sán òní yẹn. Olúṣọlá Oyèlẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ̀mọ́ yá ṣe.
Audio Jungle.